Ẹ̀yin obìnrin, ẹ ṣọ́ra yín, pàápàá ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tí ì ṣe ìgbéyàwó, ẹ̀yin tó jẹ́ pé ọ̀nà ńlẹ̀ wà, ó kù gíngín, ó kù díẹ̀ kẹ́ ẹ ṣe ìgbéyàwó. Ẹ mọ nǹkan tẹ́ ẹ máa máa sọ, ẹ mọ irú eré tẹ́ ẹ máa máa ṣe. Ẹ mọ̀, gbogbo ìgbà náà ni mo máa ń sọ lóòrèkóòrè, ni mo máa ń ṣàlàyé ẹ̀ pé àwọn obìnrin kan ń bẹ tó jẹ́ pé gbogbo ìgbà náà máa máa sọ, èbé mi ṣe wà yìí o, èmi ò lọ́rẹ̀ẹ́ obìnrin o, ọ̀rẹ́ tèmi ní tí mo ní àwọn ọkùnrin lọ̀rẹ́ mi o. Àà, irú rọ́dọ̀rọ̀dán wo rè nìyẹn? O ò róbìnrin kankan bá ṣọ̀rẹ́ àfọkùnrin ṣáá. Gbogbo àwọn nǹkan kéékèèké yẹn ó máa ń ba ọkùnrin inú jẹ́. Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn ọkùnrin lọ̀rẹ́ ẹ lóòótọ́ lóòótọ́, ṣé dandan ni kó o tún máa sọ káàkiri ni? Best friend tèmi ní láyé ọkùnrin ni, ọkùnrin ló máa ń fọ̀rọ̀ lọ. Ẹ̀ẹ́n, ó wá ròyìn pé inú ọkọ ẹ máa dùn sí i. Àbẹ́ mọ̀ yìí pé àwọn ọkùnrin, àbí kí n sọ pé àwọn ọkùnrin la jowú jù, àwọn ọkùnrin la jowú jù, àwọn ọkùnrin la jowú jù. Fún díẹ̀ yìí, ẹ̀yin obìnrin, ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa ṣe díẹ̀díẹ̀. Ọlọ́run ti dá wa, Ọlọ́run ti dá wa bẹ́ẹ̀ náà. Kò síbi tẹ́ ẹ fẹ́ ti àwọn ọkùnrin sí. Àti ẹ̀ máa ń fẹ́ rí nǹkan kankan kó máa rìn káàkiri ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ìyàwó wa tàbí girlfriend wa. Bí ọkùnrin ó ṣàtìyé yín, ta ló ń pè? Ta ló ń pè? Ọkùnrin, òun pọkùnrin, òun pọkùnrin, ọ̀rọ̀ ọkùnrin mi àti máa gbóná. Ọlọ́run ṣàánú wa. Kí ló kí la kàn yín kẹ̀? Nǹkan kan jáde lórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí, mi mọ̀ bí ẹ̀yin náà rí. Tá a bá bi irú Ọmọ́wùnmí Adébẹ́sìn yóò rí, torí pé àwọn tiẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló mọ̀. Wọ́n ní ọkùnrin kan tó jẹ́ pé ìgbéyàwó òun àti ẹni tó fẹ́ fẹ́ ó kù belenja, bó ṣe sọ pé kò sí ìgbéyàwó mọ́ nìyẹn. Wọ́n ti raṣọ, wọ́n ti ra everything, wọ́n ti tẹ IV, wọ́n ti mú venue, date ti wà, everything ti set. Ó wá ní òun ò ṣe marriage, òun ò ṣe wedding mọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó wá ń refer sí comment ìyàwó ẹ̀, ẹni tó fẹ́ fẹ́. Ó ló lọ comment sórí nǹkan kankan tó ń jọ ń fà lórí Facebook. Kí ni comment tó comment? Ó ní sọ pé òkè òun lè cheat on ọkọ òun for 1 million. Mo rò pé ẹni tó post kìíní yẹn, òun kàn fi síbẹ̀ ni pé ṣé ìwọ obìnrin tó ti wà ní ilé ọkọ, ṣé o lè cheat on ọkọ ẹ for just 1 million? Òun bá sọ pé yes, ah, why not? Ah, 1 million, 1 million pọ̀ ẹ̀ẹ́n, 1 million pọ̀ àbí? Lọ́kọ bá fárígá, ó lóun ò ṣe wedding mọ́. Ah, wọ́n bẹ̀ títí, ó lóun ó cancel ẹ o. Ṣé àpá àwọn ọkùnrin kan wà tó yẹ pé alágídí ni wọ́n, àwọn kan wà tó yẹ pé kì í gbọ́ kì í gbà ni wọ́n, tán bá fẹ́ ṣe náà máa ṣe. For 1 million, ó lè cheat on ọkọ. Ah, hey, ìgbà tó wá bí ìyàwó léèrè, ó ní òun kàn ń ṣeré ni, òun ṣeré. No, eré kọ́ yẹn o, n tó lè ṣe ló sọ yẹn. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní ronú, wọ́n bẹ̀rẹ̀ sí ní wòye lórí tí ó ṣẹlẹ̀ yẹn pé ah, but kápẹ́rẹ́ náà ni lóòótọ́, kò yẹ kó o kọ́ sí gbangba òde bẹ́ẹ̀ yẹn. Ìwọ tó yẹ pé wedding ẹ ó kù fẹ́rẹ́fẹ́ ló wá sọ pé o lè cheat on ọkọ ẹ for 1 million. Ṣé ẹ dẹ̀ rí? Àfi tá a bá máa parọ́ tanra wa jẹ. Níbi tí Nàìjíríà bàjẹ́ dé yìí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló lè ṣe, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa ṣe, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa ṣe. Even for 100,000, 100,000, obìnrin míì kódà tó ti bímọ tó ń bẹ́ńlẹ̀ ọkọ, ó máa ṣe. Ṣẹ́pin tún ṣọ̀kí 10,000, obìnrin míì lè ṣe. Níbi táyé yìí ti bàjẹ́ dé, ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì kò dùn mọ́ wọn nú. Àwọn kan ń bẹ tó dẹ̀ jẹ́ pé wọ́n fi kẹ́gbẹ́ ni, àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni, kò kan wọn. Ẹlòmíín ṣe láti fi gbẹ̀san, bóyá ó ti kọ́kọ́ ẹ̀ tó ń ṣe káàkiri ìgboro, ó ṣàtìyẹ yẹn àwọn pé òkè time ti dé báyìí láti gbẹ̀san. Ẹ̀san tó dẹ̀ fẹ́ gbà yẹn á padà wá yọ ẹlẹ́sẹ̀ lẹ̀, bí irú eléyìí tó yọ ọmọbìnrin yẹn lẹ́sẹ̀ lẹ̀. For ₦1 million, ó lóun lè jẹ àlùbọ́sà ní gbòòrò. Ẹ ti yé yín. Ó lóun lè nọ̀sẹ̀ sí gbòòrò torí owó, torí 1 million. Ó dà ẹ, Ọmọ́wùnmí Adébẹ́ṣin, ẹ bóò ló ṣe rí ọ̀rọ̀ yẹn sí? Obìnrin ni wọ́. Ìgbà tí wọ́n bí obìnrin yẹn léèrè, ó sọ pé eré lòun ń ṣe, pé òun ò rí lè mìnà ẹ̀. Ṣerú eré yẹn dáa ní 11th hour to our wedding?
Go on.
Ẹ káàsán gbogbo ilé. Irú erékeré ni.
Erékeré lè rí àkè.
Erékeré gbáà ni, erékeré gbáà ni lóòótọ́ lóòótọ́. For èmi, mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé tí o bá mọ̀ pójú ẹ ṣì wà ń tà, bóyá kó kú má tí ì lọ lé ọkọ rárá. Bẹ́ẹ̀ ni, bóyá kó má tí ì lọ rárá. Torí ní ilẹ̀ Yorùbá tá a wà yìí, Áfíríkà, kò ń ṣe ohun tó bojú tó mi ìmọ̀ fẹ́ sọ Tó tọ̀ láti ká obìnrin mọ́dì irú nǹkan bẹ́ẹ̀.
Tó tọ̀nà.
Ó sì dùn gbọ́ fọkùnrin o, ní ìtí ò tiẹ̀ ń ṣẹ̀tọ́ wọn. Kò ń ṣe anybody's right láti cheat. But ó sì dùn gbọ́ fọkùnrin láti gbọ́ pé à, ọkọ mi ń fẹ́ aráalé kejì gan, ó sì ẹ sì lè gbọ́ yẹn létí. Kò dáa, kò yẹ obìnrin rárá àti rárá. Then secondly, obìnrin tí ò bá ní self worth, tí ò mọyì ara ẹ̀, ló máa fi pé ₦1 million tó láti da ayé ara tòun gan rú.
Ẹ ṣé ₦1 million kò ó kéré ló ń sọ yẹn ni?
Kò worth ẹ̀.
Kò worth ẹ̀. Èlò ló wá worth ẹ̀?
Kò sí iye tó worth ẹ̀ ní point mi.
Even 500 million?
Kò worth ẹ̀. If you want to do it pé okay o, ọkọ mi ṣẹ̀ mí o, mi ò ṣe mọ́, ó lè divorce ẹ̀. Yes. Ó lè divorce ẹ̀ pé mi ò ṣe mọ́, kí lẹ̀ṣẹ̀ mi? Ah, ọjọ́ báyìí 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 mo ká ẹ pẹ̀lú Bísí. Maybe that is an excuse. That is it. Not kò wá tì torí pé àwọn offer mi ₦1 million ní mo wedding tó dàrú ń sìn yìí. Social media does not even forget things. Ayélujára ò kí ń gbàgbé nǹkan.
Kódà síbẹ̀ ó ń sunkún ni. Ẹkún tó korò gan ni o.
Wọ́n máa padà sí di irú nǹkan bẹ́ẹ̀.
Bọ́n ó sọ pé òun fi ṣeré ni.
Erékeré níṣẹ́.
Bọ́ kí ló wá dé tọkọ ẹ̀ ò lè foríjì pé ká gbà péré ni, kò kú tí ì ṣe?
Rárá.
Ó kàn lóun lè ṣe ni. But ṣé obìnrin tó bá sọrú ẹ̀, ṣé lóòótọ́ ló lè ṣe?
Bí ò ṣe ń sìn yìí, kò ní kúrò lọ́kàn ọkọ. Anything can lead to anything, ó máa refer sí. Forgiveness is divine. Bẹ́ẹ̀ ni. Ìforíjì àtọ̀dọ̀ Ọlọ́run ló ti máa ń wá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní nǹkan tí mo dẹ̀ ti gbọ́ rí dáadáa, ọkùnrin á sọ fún mi pé mo ti dáríjì ẹ̀. Ó ti jọ́ tọkùnrin yẹn bá kú kó tó mọ̀ bóyá ó dáríjì àbí kò dáríjì ẹ̀.
Ah ah, how do you mean?
Yes, mo ti gbọ́ story kan rí. Woman yẹn, òun àtọkọ ẹ̀, wedding wọn kù lọ́nà náà ni ló lọ bá ẹlòmíì lájọṣepọ̀. Ó dẹ̀ lóyún. Ọkọ ẹ̀ dẹ̀ fẹ́ bẹ́ẹ̀, ó jọ wà láàrin àwọn méjèèjì, ó bímọ yẹn, kò sí anybody tó hàn sí pé bọ̀bọ́ yẹn kọ́ ló lọ́mọ until ìgbà tó kú.
Ok, kí ló wá ṣẹlẹ̀ nígbà tó kú?
Ìgbà tó kú tó ń pín property lọ́rí pé kò sí nǹkan kan tó kọ first born.
Ah, ó mì pé kò fi sínú will.
Kò sí nǹkan kan tó jọ ti first born nínú will.
Wonder shall never end.
So ilé ayé yìí, ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́ sí.
Ẹ but ọkùnrin wa gbérù nǹkan bẹ́ẹ̀ sínú títí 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 títí.
That is it. Ìtọ́jú mi sọ pé forgiveness is divine. Mo ti dáríjì ẹ ló gbọ́, mo ti gbàgbé, yes, but kò dáríjì.
Ìyẹn ni pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nílé ayé tá a lájọ wà yìí tí ó hàn sí ọ̀pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan ń ṣẹlẹ̀ sí arábìnrin tí ó hàn sọ́kọ ẹ̀, nǹkan ń ṣẹlẹ̀ sọ́kọ tí ó hàn sí ìyàwó. Èèyàn kan sọ̀rọ̀ kan láìpẹ́ yìí, ìgbà tó máa ṣàlàyé tiẹ̀, ó ní bàbá ọkọ òun bá òun lájọṣepọ̀, ọkọ òun ò dẹ̀ mọ̀.
Look at that.
Pé òun ò bímọ fún bàbá ọkọ òun, pé bàbá ọkọ òun kàn wò pé òun like òun, ó dẹ̀ ní òun máa fóun lówó, ó dẹ̀ fóun lówó, òun dẹ̀ gbà, òun ò tiẹ̀ mọ ohun tí ó ṣẹlẹ̀, òun ṣáà kàn dẹ̀ gbà ní tóun dẹ̀ ń gbádùn ẹ̀ títí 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 for years kó tó wá di pé bàbá yẹn wá kú. Ó ní bóun ṣe ń bá wa sọ̀rọ̀ tì náà, ọkọ òun ò mọ̀ táwọn fi bímọ bí abí mẹ́rin tóun bí.
Look at that.
Títí dọ̀ mọ̀ bàbá yẹn dẹ̀ ti kú, ó dẹ̀ ṣe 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 tó fi kú. Ah, but obìnrin ṣe ń láti nírú irú ìgboyà bẹ́ẹ̀.
Evil ni.
Ṣé evil ni ká pè é?
Evil ni.
Iṣẹ́ ìṣù ni.
Iṣẹ́.